I lost the job already.
Why now?
I can't do it again.
Why? Owó leléyìí now, Paul.
This is not good money. The experience wasn't a very good one.
How?
It was a bad experience.
What happened?
I was raped.
We can join hands together to make a difference in this broken world of ours.
Mo understand there, but ìwọ náà wò ó. Àtìgbà tó ti sack bàbá yìí níbi iṣẹ́, a kàn manage ni. We are just managing ourselves. There's nothing on ground for now. If I have anything, I will let you know.
Ó ti ṣe o, bàbá ti ṣe o.
Trust me now. Ah, I'll call you back. I'll call you back.
Ó ti ṣe o, bàbá ti ṣe o. Ohun tó ń bà mí lẹ́rù, bàbá ti ṣe o.
Kí ló ń ṣẹlẹ̀?
Ó tiẹ̀ gbìnrín.
Kí n gbérin? Ó yá.
Mo wà ní joyous mood.
Kí n bẹ jó.
Wọ́n ti activate ẹ̀.
Ó yá.
Ó ti ṣe o, bàbá ti ṣe o.
Ṣé o?
Ó ti ṣe o, bàbá ti ṣe o. Ohun tó ń bà mí lẹ́rù, bàbá ti.
Ẹ dákun mọ́kàn jọ ìwúre ni o.
Daddy.
Ohun tó ń bà wá.
Ẹ dúró, ẹ má fi dúró Paul, ẹ má fi mí sókun.
Ohun tó.
Kí ni bàbá ṣe?
Mo ti rí iṣẹ́.
Irọ́ ni, irọ́ ni.
Hey, praise the Lord.
Hallelujah, hallelujah.
Àfi bíi magic.
Sawu sawu, tell me,
Miracle. Ìyanu lọ́lọ́run gbọ́rọ̀ mi gbà.
tell me.
Níṣẹ́ la kàn ń sọ̀rọ̀. Mo dẹ̀ ṣàlàyé situation mi. Mo sọ qualification mi. Wọ́n dẹ̀ ní ojú ẹsẹ̀ báyìí kí n lọ gbé báàgì mi pé mo ti ríṣẹ́ náà nìyẹn, pé à ń lọ sí 3 days trip.
Ló bá tán.
Èyí tó tún yà mí lẹ́nu jù, ₦5,000 ná fún mi kí n fi gbọ́kadà. Mo yà gbé yẹn sápò, 200 tó wà lápò mi tẹ́lẹ̀, mo fi fly ọ̀kadà wálé.
Paul, ṣé o kó credential lọ́ngbà tó ń lọ ni?
Mi ò kó credentials lọ́wọ́. Ẹnu mi ni mo fi sọ credentials àti qualifications tí mo ní. Mo dẹ̀ ṣàlàyé situation tí mo wà right now.
Ẹ wá ní kó máa lọ kọ́ òpó tí iṣẹ́ bẹ̀rẹ̀ náà nù.
Ah, kò dáa kéèyàn.
Daddy, wọn ní iṣẹ́ ti bẹ̀rẹ̀.
Ah, kò dáa kéèyàn máa bu ẹnu o.
Èmi ò fọwọ́ sí ní tèmi o.
Daddy, what God cannot do does not exist.
Ẹ
Ẹ wo, ẹ jẹ́ lọ pass bag mi.
Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó tó bà
There is nothing you cannot do.
ìyàwó mi, ìyàwó mi kò tí ì ṣe jókòó.
mí lẹ́rù. Daddy. Ah, Daddy, ẹ jẹ́ á dúpẹ́, Ọlọ́run ti ṣe miracle ni.
Bọ́ọ̀ ti irú iṣẹ́ pàjáwìrì báyìí èmi ò rí sí o. Lákọ̀ọ́kọ́ náà, ó lóun jáde lọ kéde pé kó credentials lọ́wọ́, ó ní wọ́n fóun ṣẹ́. Wọ́n tún wá ní kó tún lọ mọ́ lọ ní kó lọ mọ́ múra, kó lọ mọ́ kẹ́rù pé ń lọ ọjọ́ mẹ́ta ń bo ní ń lọ.
Daddy, ó mówó wálé náà, ah, ẹ já Bayọ̀.
Èmi ò bá yọ ọ̀dà, èmi ò lọ o, kọ́ lọ o, èmi ò lọ.
Daddy, ẹ jẹ́ ká Bayọ̀, ó ti ríṣẹ́, ó ti ṣe o, bàbá ti ṣe o, ó tó bà mí lẹ́rù, bàbá ti ṣe.
Mo ní kò ríṣẹ́. Bàbá ò ṣe nǹkan kan o, bàbá ò ṣe lé o. Paul, èmi ò lọ o, ò lọ bí kankan o.
Mr. Wilade.
Thank you, sir.
So feel free.
Thank you, sir.
This is one of my places that I have in this area. So go feel free. Ṣó ti gbọ́?
Thank you, sir.
Má panic kankan. There's nothing to fear in this place.
Thank you, sir.
The kitchen is to the right there.
Okay, sir.
You can take anything you want. There are pre-cooked foods in the freezer.
Thank you, sir.
You can pick anything. Just feel free.
Okay, sir.
Kò serve ara ẹ, kò sí anybody tó máa disturb ẹ níbí báyìí.
How about my room, sir?
The room is at the back. The set of rooms on the left there. You can pick any of the rooms. There are about five or six rooms there.
Okay, sir.
Just feel free.
I should feel free.
Feel free. No cause for alarm.
How about the hefty looking guys I saw out there? What were coming in?
No, they are here for security. O mọ̀ pé bí wà hidden somehow. Then torí àwọn unknown gunmen, àwọn bandits.
Exactly.
So it's for your security as well.
Okay, sir.
Is that okay?
Very well, sir.
Just be calm. No problem. No worry.
Thank you, sir.
Ṣó ti gbọ́?
Yes, sir.
So I'll join you very soon.
Thank you, sir.
All right. Mo ń bọ̀. Go feel free o.
Yeah. Yes, you're right, sir. This place. That's good. This place. I love this place.
Paul, Báwo ni?
Sir, sir. Fine, sir.
Ṣé o ti jẹun?
Yes, I took something already.
Ah, that's very good.
I saw some apple in the refrigerator.
Apple nìkan ṣó yó ẹni?
No, for now, sir, I'm okay with that.
Okay, because you need the energy ẹ o. You need to eat something very solid. I mean, mo bóyá o ti jẹun kó tó kúrò ní ibi tí ń bọ̀ ní anyway, so, but you really need to eat so that you can have enough energy.
No problem, sir. If I need something to eat again, you told me I saw food in the refrigerator.
Ẹ bọ̀ ó change, kí ló dé tó o ṣe change o tiẹ̀?
Mo kàn ṣe ń relax now ni.
Ah, so that's good.
Mo ṣe ń relax ni.
Anytime. But tó o bá ní changing clothes gan, you can go into my room and pick up.
No, I have some my pajamas is in my bag.
Oh, okay. All right. That's very fine. That's good.
Thank you, sir.
Like what I was telling you before we get here. Ó máa bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀ láìpẹ́. So,
Àwọn assignments tí a máa ṣe lálẹ́ wà mẹ́rin, sir.
ah, sure now. A máa bẹ̀rẹ̀ lálẹ́ yìí. Ó ní mo ṣe ní kó o change, kò sí àwò kan tó wà nínú àwo ẹ̀pà ju ká pa á ká dẹ̀ jẹ lọ now.
Sir, kò yé mi, sir. I don't understand.
Okay, mo mọ nǹkan tó ń ṣe. Let me transfer the money to you. The money that I said I am going to give you up front before you even start the job.
Thank you, sir. Thank you, sir.
Ṣebí account ẹ ló fún mi lẹ́ẹ̀kan yẹn?
Yes, sir. Yes, sir.
Okay, all right.
20.
No, mo ti get it.
Okay, sir.
Okay, wàá rí nsìn. Mo ti send ẹ. Fóònù ẹ ò sí níbí báyìí. Okay, bóyá òun ló dún lápò ẹ̀ nsìn.
Hey, Oga, 500K as promised. Ah, I will remain grateful.
You no, you don't have to.
I will remain grateful and loyal to you, sir.
You don't have to.
Anything for you, anything for you, sir.
That is it.
Just send me anywhere. I'm ready, sir.
Mi tiẹ̀ ní láti a máa jọ lọ ni. Let's just go into the room.
Okay.
We are fine. Why are you behaving as if you don't know what is happening?
Sir, into the room.
Yes. Let's go and make love.
Hey!
Two of us.
Sir!
Why are you shouting?
Broken world, truly the world is
Can't you just hear yourself?
Ṣé o ò gbọ́ rí?
broken.
O ò ẹ̀hẹ́n.
Sadness, sorrow,
Same gender.
Ayé ń ṣerú ẹ̀
and
Ha!
gender.
killing. Truly the world is broken.
Darling, why are you walking like this? What happened? Hey, why are you walking like this?
Yes.
I was going to get airtime outside when I met you on the way. What happened? What is the problem? Why are you walking like that?
I'm not feeling fine at all. In fact,
The job is stressful.
not just stressful alone.
Is it your back? Is the work driving?
Not driving.
Then what happened?
I'm reading in pains. Pains all over my body.
Bíi ti báwo? Are you not paid?
I was paid. I was paid handsomely.
Hey.
500,000.
Hey! This is good money. Money, owó.
It's not good money.
Hey!
It's not good money.
Ah, Paul, wàá ṣiṣẹ́ yìí pẹ́ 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 pẹ́.
Never in Jesus' name.
Hey!
I lost the job already.
Ah, why now?
I can't do it again.
Why? Owó leléyìí now, Paul.
This is not good money. The experience wasn't a very good one.
How?
It was a bad experience.
What happened?
I was raped. When we got to the house he took me to, I saw hefty security men, hard-faced. He told me that if I would refuse what he wanted to do, that I won't leave this place alive. I just submitted myself wholeheartedly.
Ah. Chai.
But the experience wasn't a good one.
Hey.
It was a gory sight.
Ah, Paul. Sorry. Eee. And Daddy said it that day. Oh. Ah, Paul, what do we do now? Should I take you to the hospital?
I can't walk at all. I can't walk. Just call the doctor or get me a nurse.
I should call the doctor.
World is
The
Yes.
broken, but you can make a difference.
doctor. The doctor, sorry.
You and I can make a difference in this broken world of ours. We can join hands together to make a difference in this broken world.